Ẹ já ṣe pápápá. Bẹ́ẹ̀ bá gbàgbé, lórí ètò yìí náà làwọn èèyàn kan ti sọ̀rọ̀ nípa ọ̀gbẹ́ni agbésùnmọ̀mí kan tó fọwọ́ sọ̀yà pé òun lè jí gómìnà gbé. Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀, ó lọ lè jí gómìnà gbé. Ó sọ̀rọ̀ lédè Haúsá. It's of no use tá a bá play ẹ̀, ìbá ní kí n play ẹ̀, ṣùgbọ́n túmọ̀ nǹkan tó sọ nínú audio yẹn, gbogbo ẹ̀ ni màá mú wá word by word. Àwọn nǹkan tó sọ ǹṣe lè tọ́jọ́ wá lójú dàbí alára, torí èmi àtẹ̀yìn mọ̀ wípé àwọn tí ń ṣe alámí fáwọn agbésùmọ̀mí afẹ̀mí ẹni ṣòfò, wọ́n pọ̀ nínú iléeṣẹ́ ológun tẹ́lẹ̀. Látọdún tán ti bẹ̀rẹ̀ láti mọ̀ bó ṣe rí bẹ́ẹ̀. Ìyẹn ló ń jẹ́ káwọn onísùmọ̀mí ọmọ dènà de àwọn sọ́jà tí wọ́n sì ń pa wọ́n lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ntọ́ wá jẹ́ bànújẹ́ ọkàn fáwa ní pé kọ́wọ́wọ́ bá wá ba ẹni tá a pè lágbésùmọ̀mí, agbébọn rìn, àṣekú oró pani, ká wá dárí jìn bí ìgbà tó rí òde ọmọ ìwúlò àwọn tí ń jà fitafita, kálàáfíà ó lè jọba, ká lè fẹ̀dọ̀ lórí òróòro ni. Bí ìgbà tó orílẹ̀-èdè kan máa ń fi ẹ̀mí àwọn aláìṣẹ̀ ṣòfò, because àwọn sọ́jà yìí kọ́ ló dáràn. Àwọn tí wọ́n ń pààyàn káàkiri ní tí wọ́n fẹ́, kò sẹ́ńtọ́ mọ́, kò dẹ̀ sẹ́ńtọ́ fẹ́ mọ̀, torí pé nìkan ò kàn lè déédéé jí níjìnjì orí ẹni kọ́sọpọ́ ọmọlàkejì ń lo òun ò ní jí ó nísinmi. So gbogbo wa ti wà nínú ẹ̀, ó ti ń tó bí ọjọ́ méjì mẹ́ta now. Ọ̀pọ̀ ọ̀gá ológun ni wọ́n ti gbé tí wọ́n ti gbẹ̀mí wọn. A gbìyànjú láti figure àwọn nǹkan kan out. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Bó ni wọ́n ṣe rí ṣe bẹ́ẹ̀? Eléyìí tó ṣẹlẹ̀ kẹ́yìn òun náà ni ti ọ̀gá ológun tí wọ́n gbé lọ́nà Katsina. Wọ́n gbóhùn àtìyàwó ẹ̀ níbi tí wọ́n ti ń lọ síbi ayẹyẹ ìgbéyàwó kan. Nínú ọ̀dọ̀ wọn náà lọ̀gá ológun ọ̀hún kú sí. Wọ́n gbókù ẹ̀ ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Katsina. Wọn ò fìyàwó ẹ̀ lẹ̀. Àwọn ológun tọpa ìyàwó. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n ó débẹ̀, àwọn agbésùnmọ̀mí yìnbọn fún ìyàwó ọ̀gá sọ́jà ọ̀hún. Lóòótọ́ ńlá àwọn ológun rí rescue, ṣùgbọ́n wọn ò láǹfààní láti mú kankan nú àwọn agbésùnmọ̀mí ìbalẹ̀. Bẹ́ẹ̀ bá wá gbàgbé, nígbà tí ròyìn jáde, ìbéèrè tèmi gangan kọ́kọ́ béèrè ni pé bó o làwọn sọ́jà ṣe mọ̀ wípé bẹ́ẹ̀ gangan làwọn ajínigbé wà? Ó túmọ̀ sí pé plan work ni. Ẹ wá bá wa, nbí báyìí la wà, nbí báyìí la gbókùú sí, ló jẹ́ kí wọ́n rókù ọ̀gá sọ́jà yẹn gbé, because eléyìí tí wọ́n pa nínú igbó Old Ọ̀yọ́ National Park, olùkọ́ tí wọ́n dú lọ́rùn, ààrí eégún tí ń jàjíkẹ̀ látọjọ́ náà. Kò sẹ́ńtọ́ sọ pé ó rìn nínú igbó yẹn, òun wá bá òkú kan pàdé ńbẹ̀. Ó túmọ̀ sí pé ẹni ẹlẹ́ni ti wọgbó àwọ̀rá, ó ti rá sínú igbó, yóò sì rà sínú igbó. Ẹni tó kú la tó ń sọ òun. Àwọn ọmọ tá a rò pé wọ́n wà láàyè, wọ́n wà láàyè ńkọ́? Kẹ́ni ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́? Òní lọ́jọ́ kẹjọ oṣù keje, bó bá dọjọ́ 15 oṣù keje ni yóò póṣù 2 gérégé tí wọ́n ti jí àwọn ọmọ yẹn kó. Lóòótọ́, ara àwọn tó ti pẹ́ jù bẹ́ẹ̀ lọ tá a tó padà rí, àwọn kan ò pé mọ́. Àwọn tèkìtì, wọ́n release wọn after 67 days. Ọmọ kan kú sọ́dọ̀ wọn after 78 days tó ti wà ń bẹ̀ tí wọn ò fún lóúnjẹ. So gbogbo àwọn eléyìí wà ńlẹ̀ kó tó di pé ìròyìn ọ̀n jáde pé à ọ̀gá àwọn agbésùnmọ̀mí kan mọ̀ jáde pé òun o, gbogbo àwọn sọ́jà tí wọ́n rán pé kán wá kọlu òun, ọmọ òun ni gbogbo wọn o, kò sílẹ̀ tí wọ́n bí dánú wọn tí yóò ṣe nǹkan kan fóun, torí pé wọ́n á ti máa sọ sílẹ̀ pé àwọn ń bọ̀ kó tó di pé wọ́n wà sọ́dọ̀ òun. Lóòótọ́, ọ̀rọ̀ yẹn gbà kíyèsí gidi, but unfortunately, Àwọn tó yẹ kó sọ̀rọ̀ sí ọ̀sọ̀rọ̀ kankan pa rẹ̀. Mọ̀ wá ní bí ó rí bẹ́ẹ̀, bí ó rí bẹ́ẹ̀, ó yẹ kó wà lákọọ́lẹ̀ pé nígbà kan lórílẹ̀‐èdè yìí o, a rí agbébọn agbésùnmọ̀mí tó lágbára ju ìjọba àpapọ̀ lọ, because àwọn èèyàn kan ti jáde béèrè pé ta ní ń ṣèjọba gan, ṣé Bọ́lá Tinubu ni àbáwọn agbésùnmọ̀mí? Because àṣẹ tí wọ́n múlẹ̀ ju ti ààrẹ orílẹ̀-èdè lọ. Àwọn ni wọ́n pàṣẹ lójú ẹsẹ̀, iye báyìí la fẹ́ gbà o, ẹ máa rá bàbá, ẹ máa bẹ̀bẹ̀, ẹ dákun bàbá ọkọ wa, ẹ má bínú, iye báyìí la rí jọ, iye báyìí la lè rí, iye báyìí la ti rí, ńbo ni a máa kó bọ̀. Wọ́n máa state nǹkan tí wọ́n fẹ́ gbà fún ẹni, iye báyìí lówó, iye báyìí lálùpùpù ọ̀kadà, iye báyìí ní noodles, iye báyìí lóògùn tẹ́ẹ̀rà wá, àpò ìrẹsì wọ́n ń gbà, alùpùpù ọ̀kadà wọ́n ń gbà, cash ni wọ́n ń gbà, wọn àgbà transfer débi tẹ́ sọ pákàntì ẹnìkan wọ́n transfer ẹ̀ sí. So gbogbo eléyìí ńlọ jẹ́ kàyéfì fún èmi àtẹ̀yìn àrójútu ẹ̀. A gbìyànjú láti tú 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 tú, ó ń tú lójú ràn án. Mr. Tunde Okoli, God bless you, sir. Mi ní wáyé tì, ẹ̀yin náà ní wà ń tẹ́ náà ti lágbára Ọlọ́run. God bless you, sir. Ẹ má bínú. So gbogbo àwọn nǹkan yìí, ó ń ṣe wá ní kàyéfì, ó ń ṣe wá ní àhínhà pé bó o nílùú ṣe rí báyìí, ìwọ Ọlọ́run, bó o la ṣe máa bẹ́lẹ̀ lọ. Lóòótọ́, bí nǹkan bá rúni lójú, àwọn ọ̀jọ̀gbọ́n ní bó bá rúni lójú, ilẹ̀ làá bi léèrè. Irú ilẹ̀ wo láwàá bi léèrè báyìí ńgbà tí kò ń polówó tóró ń gbé wọ̀fà, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ń ṣe bí eré bí àwàdà, ọ̀ǹdàdì lọ lórílẹ̀‐èdè tá a ti láàrẹ, tá a láwọn gómìnà rẹpẹtẹ, a ní sọ́jà o, a ní navy tó pọ̀ dáadáa o, iléeṣẹ́ ọlọ́pàá wa kún, aláwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, a lè trace network táwọn ajínigbé fi ń interact. Wọ́n á pe àárín ìlú successfully, wọ́n á bá àwọn èèyàn sọ̀rọ̀, including àwọn tó wà níjọba. At the end of the day, òun là á mọ́ fàfà ìdí igi là á bá a kì í rí wọn bá nídìí igi. A ti wá ṣèyí sí Olódùmarè. Kí là á ṣe? Àwa ń wòran, àwa gba kámú, àbí kí la ṣe? Àgbà kámú ń gbé Ọlọ́run ó mú ọ, Ọlọ́run ó mú ọ. Èmi àtẹ̀yìn mọ̀ wípé mọ̀ ń bọ̀ wá. Ọlọ́run ọba kì í yá lógún ọdún, kì í yá lọ́gbọ̀n oṣù. Lóòótọ́, bọ́ bá dé, ìdájọ́ Ọlọ́run ọba mi lágbára, ṣùgbọ́n àyàngbé ajádùn Láwí pé a jẹ kó tó di pé àyàn ajá gbẹ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mi ò ní jẹ́ kí àkàwé mi ó pọ̀ ju ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ. Àwọn ọ̀rọ̀ tárákùnrin yìí sọ àti bá àṣírí àwọn tí ọjà ń yàn, kí ló dé tá a fi ń ṣe bí afọ́jú tá a kàn ń tẹ̀lé? N táwọn olórí wa bá ṣe, ọ̀dà kò dáa, ọ̀tọ̀nà kò tọ̀nà, we are just following them. A lè sọ pé blindly tọ́ra alájú, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ àgbá pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́, àgbá ní tìpátìkúùkù, àgbà bọ́lọ̀ wọn bá ṣe wí ni. So now, mọ̀ ń bọ̀ o.
MDT, aha, MDT Freight and Logistics, iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics, alékìtìntì, gbogbo èèyàn ló ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte lẹ́wọ̀n gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáṣe mọ́tò, electronics, ohun èlò lórí ṣì lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní container, ọwọ́ kan láò clear container yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Ajayi Street, Ajao Estate, Oṣòdì Ìṣọlọ, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, Second Avenue, 22 Road, G Close, B Mark Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion 4 Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, assure delivery.
Now, bẹ́ẹ̀ ṣe wọlé òun, torí Ọlọ́run, bá mi pín program yẹn. Gẹ́gẹ́ bárakùnrin yẹn ṣe sọ, ó ní all security forces sent to attack me are my boys. Mo ní ó ṣe rí ńgbà tẹ́ ń wá, tẹ́ ẹ pè ń nù torí tẹ́ ẹ pé ló ń jàgídíjàgan, tẹ́ ẹ pé láfẹ̀míṣòfò, tọ́wá lérè mọ́dé lẹ̀ ń ṣe o. Gbogbo àwọn tẹ́ ẹ rán sí mi pé kán máa wá mi káàkiri, àbí kán gbẹ̀mí mi, àbí kán mú mi láàyè, ọmọ kékeré léńjẹ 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 ni mi. Àwọn ọmọ tí mò ń ránṣẹ́ káàkiri ni, kò dẹ̀ sí nǹkan tí wọ́n lè ṣe fún mi, torí gbogbo ìgbà tẹ́ ẹ bá rán wọn, wọn á máa sọ fún mi síwájú. Wọ́n ti sọ fún mi lẹ̀ pa wọ́n ń bọ̀. Kẹ́ ẹ bá máa wò ó bí mo ṣe wà yìí o, mo lè jí odidi gómìnà gbé o. Kò tásìkò ní o. Mo lè já àwọn èèyàn mi gbé, kẹ́ ẹ fílẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Késekése lẹ̀ ń rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése. Ẹ já rìn nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ ń pọ̀ díẹ̀, ṣùgbọ́n àmúlẹ́sẹẹsẹ lágbára Ọlọ́run. Ìtẹ́rọ̀ kingpin Kashala Maha, Kashala Muhammed gangan lórúkọ rẹ̀, Kashala Maha has claimed that some security operatives deployed against him secretly work for him and leak operational intelligence. Àwa náà mọ̀ pé bí náà bá láwo kò lè mókè odògùn. Mo sọ fún yín páwọn tó wà nínú gbó ahoro ìṣẹ̀lẹ̀, àwọn èèyàn kan ní sọ fún ọ, side ibi la wà o, ẹ kú òun tòsí ibẹ̀ o, tàbí side ibi la dorí kọ o, ẹ kú òun tòsí ibẹ̀ o. Wọ́n yìí sọmọ ẹ̀yìn o, ọ̀gá nínú iléeṣẹ́ ológun ni wọ́n. Àwọn tí ẹ máa fún ní instruction ni wọ́n pé ó yá, ẹ lọ ṣe báyìí, ẹ gbà bí ìwọ ni ó lead wọn lọ. Àwọn náà ni wọ́n ń fún ọ ká fáwọn yẹn, because nínú ikú ńlọrọ̀ oúnjẹ, nínú irú iṣẹ́ bẹ́ẹ̀ ń làwọn náà ti ń ní lọ́wọ́ náà ti ń gbé nǹkan rí ṣe. Ṣé ká wá sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò tọ́jú àwọn ológun tó? Irọ́, ìyẹn ò kí ń ṣe excuse, because gbogbo ìlérí ẹnikẹ́ni tó bá wà nínú iṣẹ́ ológun ó ní pé mo wá dáàbò bo ilẹ̀ mi, mo wá dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn. Kò yẹ kówó involve. Lóòótọ́, àwọn tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ nílùú òkèèrè, owó gẹ́gẹ́rẹ́ wọ́n ń gbà, wọ́n ń tọ́jú wọn dáadáa. Kò sí ní tó burú bí Nàìjíríà náà bá tọ́jú wọn dáadáa, ṣùgbọ́n wàá burú, ìwà jẹbánu tó kún ọwọ́ gbogbo wa ní ó jẹ́ kílẹ̀ yìí ó tò. Àwọn tí ń bàjọba jà, wọ́n lágbára ju ìjọba lọ.
Ìjọba ọkàn máa ṣèlérí asán, ìlérí ahọ́n, ìlérí òfo lásán ni. So according to him, Maha, who has been linked to ìkọlù burúkú in Katsina communities, made the claim in a viral audio recording in which he reportedly spoke in Hausa. Hausa ló fi sọ̀rọ̀. I have the audio recording with a government link figure addressed as comrade. In the recording, Maha alleged that he receives advanced information on military operation, including plans involving the presidency. Can you imagine? Ààrẹ orílẹ̀-èdè yìí ní láti wà very very careful pẹ̀lú àwọn tó kó rọra, pẹ̀lú àwọn tó fẹ̀mí tẹ̀. Àwọn kan ti sọ nígbà kan rí páwọn tí wọ́n jọ wà nù ìjọba, olórí, ọ̀gá, olùdásílẹ̀ àtàwọn agbódegbà àti bàbá ìsàlẹ̀ àwọn ikọ̀ afẹ̀míṣòfò ni wọ́n. Well, he said, and I quote, "I swear to God Almighty, all the security forces being sent to call me, to call my camp, are my boys. They inform me anytime they are coming. They inform me anytime they are coming." Okay o, during the conversation, because nínú ọ̀rọ̀ yẹn, òun àtẹnìkan ni wọ́n jọ ń sọ̀rọ̀. Bọ́yá nìyẹn ló pè é, ló mú ọ̀rọ̀ yìí jáde, tàbó gangan ló pe ẹni yẹn, ló ń ṣàlàyé ọ̀rọ̀ fẹ́ni yẹn. Àwọn méjì sáà wọ́n ń sọ̀rọ̀, Haúsá wọn dẹ̀ ń sọ. During the conversation, the government linked figure appealed to Maha to embrace peace and stop attacks on communities. Ẹni tó jẹ́ government figure yẹn, bó ló ṣe ní nọ́mbà Kàṣàlà? Ṣé wọ́n send ẹ̀ sí ni? Bó ló ṣe ní nọ́mbà ẹ̀? Bó ló ṣe pé tó fi rí pick tí wọ́n fi jọ ń sọ̀rọ̀? Alright, ẹ ti rójú olè ẹ̀ mú. He said, and I quote, "Well, God knows," the comrade said, "look at the efforts and struggle I have been making so that peace can return to this area after everything that happened. But you hardened your heart and refused." Ó sọ fún ẹni tó ń wà ní igun ìjọba ń pe gbogbo ọ̀nà ni mò ń sà o, pé lágbègbè Katsina yìí kó lè wà lálàáfíà, ṣùgbọ́n ẹ sí ọkàn yín le ní tẹ́ wà pẹ̀lú ìjọba àtijọba gan fúnra rà ó sí ọkàn rẹ̀ lé. Gbogbo orí ọ̀fẹ́ tí mo fi lẹ̀ ẹ̀ ṣàmúlò rẹ̀, wọ́n wàá lu agídí fún yín. Maha however threatened further violence if his demands were not met, accusing security forces of harassment, extortion, destruction of homes and seizure of livestock. Ìyẹn ni pé àwọn ilé iṣẹ́ ológun, àwọn ń kọlù wọn, wọ́n ń gba ẹran ọ̀sìn wọn. Iléeṣẹ́ ológun wo ní ń kọlù wọn tí ń gbẹran ọ̀sìn? Kí wọ́n fẹ́ fi ṣe ń bo wọ́n ń kó sí? So he warned, "What you've seen so far is only a little." Gbogbo tẹ́ ẹ ti rí síwájú o, erémọdé lásán ni o, èéfín iná lásán lẹ rí, Olúkòso sì ń bọ̀. "I swear by the greatness of God," òní sọ̀rọ̀ lọ́wọ́ o, "if this is how things are going to be, if this is how the government will behave without justice, then what I've decided is this: I will go through all the villages around and capture and find them all." Can you imagine that? Ẹnìkan ní sọ̀rọ̀ òun o. Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ yìí ìjọba ṣe fẹ́ máa ṣe lélẹ́yìí, àwọn abúlé kọ̀ọ̀kan tí ń bẹ nípínlẹ̀ yìí, ń ó sì máa lọ ọbẹ̀, ń ó sì máa pa gbogbo àwọn tí ń bẹ lábúlé. Èèyàn kan ló ń bò síbẹ̀ o, ó ń sọ fatafata ni o. Okay, when asked what he gained from pípa àwọn ènìyàn, Maha defended his actions and blamed the authorities for the crisis. Ẹjá gbọ́n tí ìjọba ṣe, ẹjá gbọ́n tí ìjọba ṣe tó fi jẹ́ pé ìjọba ló di gbogbo ẹ̀bi rù. He said, and I quote, "What benefit?" Maha replied, "People are constantly being chased, being chased." Ṣé tán bá wà lábí kí wọ́n má lé wọn?
Harassed and fined. Ìyẹn ni pé iléeṣẹ́ ológun tàbí àwọn ọlọ́pàá, wọ́n harass àwọn èèyàn, wọ́n extort wọn, wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Ẹ pé kí màá wá sí South West kó wá wo báwọn ọlọ́pàá sí harass oríṣiríṣi àwọn èèyàn, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn torí ₦100, torí ₦200, torí 1,000, torí ₦500, bí wọ́n ṣe ń tí àwọn ọmọ ọlọ́mọ mọ́lé, parọ́ mọ́ wọn pọ́n jalè nítorí pé wọn ò fún wọn lówó, bí wọ́n ṣe parọ́ olè mọ́ ọmọ yahoo torí pé wọn ò bá wọn pàpà pín bí ẹran gbẹ́. Oríṣiríṣi ọ̀ràn tán máa kó síyàn lọ́rùn tó ń tọ́ òsì nílé bọ́m̀bẹ̀ tó ń sì fi gbé lọ ilé ẹjọ́. Oríṣiríṣi ọmọ wọn ti ṣe léṣe, oríṣiríṣi ọmọ wọn ti pa fóbi wọn. So now, kí màá ọ wá sí South West kó wá feel ẹ̀, kó wá wo bí nǹkan ṣe ń ṣẹlẹ̀. Báwa bá wa sọ pé a fẹ́ bínú síjọba, kí làwọn ò bá dànà á pàlórun ni. Alright, ó ní harass and fined, wọ́n ń gbowó ìtanràn lọ́wọ́ wọn. Have you ever seen a situation where instead of reconciliation they seize people and their property? Ṣé ìjọba wo ní ṣe yẹn? Yóò jẹ́ ìjọba ìpínlẹ̀ Katsina, kì í ṣe ìjọba àpapọ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n bá dá gbogbo ẹ̀ kalẹ̀, ọrùn ìjọba àpapọ̀ wọn ń dá sí, orí ìjọba àpapọ̀ wọn dalé, ìjọba àpapọ̀ wọn sọ pé kò sí ẹ̀tọ́ tiẹ̀. So kẹ́ ẹ lè máa wò ó. Now, right now, they've sent security agents who are roaming around uselessly. That is, ẹni ń rí àwọn security agents bí wọ́n ṣe ń káàkiri ní tiwọn. Ẹ mọ̀ pé ńgbà tí ó sọ̀rọ̀, ó daṣọ dúdú bo gbogbo ojú báyìí mẹ́nu dé jẹ́ pé kò sẹ́ni tó lè rójú ẹ̀ tàbí tí ó dà mọ̀. Kó wọ́n ra àwọn security agent tí wọ́n ń gbébọn, tí wọ́n ń sọ pé àwọn ń wá àwọn onísùmọ̀mí káàkiri, yọkàn máa fi wọ́n ṣe ẹ̀yẹ ni pé ọ̀rá àwọn oníyà, ọ̀rá àwọn ẹlẹ́lẹ́yà, bẹ́ẹ̀ bá dààmú ara yín tán, ẹ̀jẹ̀ á gbọ́. So uselessly, when you arrested my boys, did I refuse to release those people? I didn't refuse. Okay, now, but I have captured others and I swear to God, I will show the whole world. I still haven't started dealing with the government properly yet. There are still people I'm targeting and planning to capture. Èèyàn kan ṣoṣo ló ń sọ̀rọ̀ o. Ó lóun ti mú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sígbèkùn. Ìntò òun ó sì fojú wọn rí, òun fi hàn gbogbo ayé. Ẹ rí àwọn èèyàn kan lọ́wọ́ ń bẹ lọ́kàn òun tóun ti ní lọ́kàn pé òun lọ rèé jí gbé, òun ó sì fojú fi mú wọn dánrin ọ̀dà o. He further accused security operatives of attacking civilians and destroying cattle. Àwọn security operative wo làwọn náà ń kọlu àwọn èèyàn tí ò gbébọn dání, tí wọ́n sì ń ba ẹran ọ̀sìn wọn jẹ́? Olè làwọn security míì náà. Now he said, and I quote, "Since these security agents have come and are destroying homes and driving people away, and they've even shot our cattle, then I have no choice but retaliation. They have destroyed our property, so we will also destroy theirs." Wọ́n bà nǹkan ní wa jẹ́, àwa náà bà tiwọn jẹ́. Ìbéèrè mi wá lélẹ́yìí: bọ́n bá fẹ́ bà nǹkan ní wọn jẹ́, ṣé tàwọn security ni wọ́n ń bà á jẹ́, àbí tàwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn, àwọn aláìní bíi tiwọn, àwọn mẹ̀kúnnù bíi tiwọn? Bẹ́ẹ̀ yẹn bá lóun wọ́n bà property ìjọba jẹ́, ọmọ bíi tí iléeṣẹ́ ìjọba wà, òun ló yẹ ká ẹ kọlù, kì í sàwọn ẹni ẹlẹ́ni, kì í ṣe ẹni tó kọ́ yàrá méjì, ẹni tó kọ́ yàrá mẹ́ta, ẹni tó kọ́ yàrá kan, tó jẹ́ pé wọ́n kàn fẹ́ lẹ́dàá wọn síbẹ̀ lásán. Ibẹ̀ ń kọ́lẹ̀ tó máa wọ̀, kọ́lẹ̀ máa dáná sunlé, kọ́lẹ̀ máa gbẹ̀mí wọn. Bẹ́ẹ̀ bá ti rí máàsì ìjọba, ẹ̀ wò. Bẹ́ẹ̀ bá ti rí iléeṣẹ́ ìjọba, ẹ̀ dá lulẹ̀. Ṣùgbọ́n àwọn ẹni ẹlẹ́ni tẹ́ tó ń kọlù yẹn ti ń jẹ́. Now, ó ní they have destroyed our property, so we will also destroy theirs. Why should they come and harass people, loot them? And security agents no loot them and burn our houses. Everybody knows what happened wasn't fair.
Ok, ntẹ́mi rò níbẹ̀ ni pé bíjọba bá ti rí i pé ìyá yín ń làwọn bandit kóra wọn sí, wọn ò ní fi bẹ́ẹ̀ lẹ̀, wọ́n máa level ẹ̀ ní gbogbo létí bẹ́ẹ̀, wọ́n máa bìlulẹ̀, wọ́n máa wó, and that is normal thing lójú wòye tèmi o. Ìjọba ò lè pé ibi náà ń kóra wọn sí, kíjọba wá filẹ̀ kan wá lọ, wọ́n ò tún padà wá bẹ̀. So the comrade again challenged the justification for the pípáyín. He said, and I quote, "Those people you are pa, àwọn èèyàn tẹ́ ń pa, what offence did they commit?" That is my question too. Sọ́jà ní ń kọjú ìjà sí àwọn tí ò lágbára lẹ́yìn ń kọjú ìjà sí ìjọba kọ́lẹ̀ ń bá jà, àwọn ẹni ẹlẹ́yìn lẹ́ ń dẹ̀mí wọn légbodò. Tọrọ ọmọ Tinubu ò sí ń bẹ̀, ọmọ gómìnà ìpínlẹ̀ Katsina ò sí ń bẹ̀, ọmọ senator kankan ò sí ń bẹ̀. So ìjọba kọ́lẹ̀ ń bá jà, àwọn ẹni ẹlẹ́yìn náà lẹ́ ń bá jà, ara yín náà lẹ́ ń gún lọ́bẹ. So Maha answered by accusing residents of collaborating with security operatives. Ẹ dákun, kí làwọn residents yóò sọ pẹ̀lú ìjọba tí wọn ò fi ní support ìjọba wọn? Nítorí pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Everybody níjọba ti ń sọ, everywhere níjọba ti ń sọ wípé ẹ má gbàbọ̀dè fúnra yín nínú ìlú, bẹ́ẹ̀ bá rí, bẹ́ẹ̀ bá gbọ́, ẹ tètè wí fún ìjọba. Àwọn aráàlú ò jẹ̀bi, ìjọba náà ló lè gbà wọ́n kalẹ̀. Alright, ó ní their offence, they were the ones who called and reported us. Ṣé wọ́n máa wò ìran ni kí wọ́n máa pàtẹ́wọ́ fún yín pé ń tẹ́ ẹ ṣe lọ́ọ́ dáa àbí bẹ́ẹ̀ kọ́? He claimed they pointed out where the women were hiding. They are the reason the women were kpain. Okay, wọ́n pa àwọn ìyàwó wọn. Ó láwọn aráàlú ló tọ́ka pé àwọn ìyàwó àwọn nù o, wọ́n sì pa wọ́n. When asked who provided him with such intelligence, the terror leader revealed the existence of informants allegedly embedded across communities and security structures. Wọ́n lágbódegbà, wọ́n ní alámí láàrin ìlú, láàrin àwọn iléeṣẹ́ ológun n tó fún wọn lórí ọ̀fẹ́ láti ríṣẹ́ wọn ṣe lélẹ́yìí. He said, and I quote, "I have guarantees. People from their own town informed us. You know very well that throughout this area, we have our own informants. We don't just attack people without certainty. Those people in Mushali were specifically involved." Ẹ mọ̀ ń pa ẹni ńlọ́jà dẹ́mi wọn légbodò. The comrade pleaded with him to stop ìpànìyàn. Ẹ fòpin sí kinní yìí, bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn káàkiri ọ̀dà. He said, and I quote, "Please fear God. Ìpànìyàn everywhere will never bring a solution." But Maha responded bitterly, "You people are only after money. Owó nìkan lẹ́yìn mọ̀, ilẹ̀ tó mọ̀ lẹ́yìn owó." The government link figure then insisted that justice must be done fairly and warned that selective treatment was worsening the crisis. He said, and I quote, "If justice is done for me, even if everyone else suffers injustice, I won't complain as long as justice is done," the comrade stated. Kashala then made one of the most alarming revelations in the conversation, alleging widespread compromise among security officers. He said, and I quote, "Tell me honestly before God, among the security officers I talk to, is there any who doesn't secretly give me information or work with one side or another? Can you imagine that? Everything that's happened shows you people only defend your own side. If your advice had been respected, things wouldn't have gotten this hard, this bad. But your people failed, and when complaints are taken to the authorities, nobody listens. So who should I turn to?" Now, ẹ já wò ó dáadáa. Àwọn agbésùnmọ̀mí náà ní point o. Honestly, to the best of my understanding, wọ́n ní point. Problem wa làwọn tá a fi so lórí tí wọ́n ń bẹ níjọba. Irú ẹ̀ ní situation ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Àní fáwọn agbésùnmọ̀mí lówó, àní fáwọn agbésùnmọ̀mí lówó, àní ṣe tí wọ́n fẹ́ fún wọn ohun tí wọ́n gbá tó ba nǹkan jẹ́.
Jìnnàjìnnà, at the end of the day, ẹ padà tó fún wọn lówó ni, but ẹ ní lè sọ fún wa mọ́, because àwọn tó mú yàn dání, wọn ní yọ̀ǹda wọn láì gbà tán fẹ́ gbà. Ok, kí wàá lọ́ máa jẹ́ àǹfààní wọn gbà tán bá ti mú yàn fódìdí oṣù 2 tán wá yọ̀ǹda ẹ̀ lọ́fẹ̀ẹ́? Ta ló lùsì? Ṣé wọ́n dẹ̀ máa fẹ́ lùsì bẹ́ẹ̀? Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Now, gẹ́gẹ́ bí n tárákùnrin sọ fún wa ni pé bí nǹkan bá ṣẹlẹ̀ táwọn wá sọ̀rọ̀, bí wọ́n bá sọ fún ìjọba, ìjọba ò ní gbégbèsè kankan. Bí ìjọba ò bá sì gbégbèsè kankan, n táwọn ò fi jẹ́ kí ìjọba ó gbégbèsè ní káwọn fi ẹ̀mí aláìṣẹ̀ di. Nbọ là ń bórílẹ̀-èdè yìí lọ? Alright o, the comrade argued that authorities stopped listening because the terrorist group repeatedly rejected peace initiatives. Pé tí ó jẹ́ kíjọba sọ̀rọ̀ nu. But lo and behold, ǹjẹ́ ọjọ́ mọ reason tíjọba àpapọ̀ táwọn náà fi negotiate pẹ̀lú wọn mọ́? Ó ní pé camp tí ń bẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó lé 100. Òótọ́ ọ̀rọ̀ lọ́gbọ́n o. Camp tí ń bẹ nípínlẹ̀ kọ̀ọ̀kan ó lé 100. So tó bá wá bá camp eléyìí sọ̀rọ̀, tó bá wọn negotiate, camp kejì lè sọ pé kọ̀ọ̀kan àwọn o, pé kì í sì ṣe tọ̀dọ̀ àwọn o. Bí ìgbà tí wọ́n fẹ́ gbowó oríta, bí Wo Road ṣe rí òun nìbàdàn, ẹ mọ̀ pé park kan wà tábàntì ilé ìfẹ́ bọ̀ lọ́wọ́ ọ̀tún, àwọn mọ́tò tí ń lo Èkó nǹkan kan ńlọ́wà ń bẹ̀. Lọ́wọ́ àlàáfíà, àwọn mọ́tò tí ń lọ Ifẹ̀, tí ń lọ Iléṣà, tí ń lọ Àkúrẹ́, tí ń lọ Èkìtì, tí ń lọ Oǹdó ńlọ́wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá gòkè bíríìjì o, àwọn kan ń kérò ń bẹ̀. Bẹ́ẹ̀ bá kọjá bíríìjì sí kẹ́ ẹ tó kọjá bíríìjì lọ́nà Ọ̀jọ́, àwọn kan ń kérò ń bẹ̀. Lódì kejì bíríìjì, àwọn kan ń kérò ń bẹ̀. Lódì kejì bíríìjì lọ́nà Èkó, àwọn kan ń kérò ń bẹ̀. Ó wá fẹ́ jáwèé láàárọ̀, ó fẹ́ gbèrò níyànà Ìwó ń bí, ọjàwé ń bẹ̀, ó gbèrò. Bọ́ bá ti gbèrò ń bẹ̀ ní bus stop ń bẹ̀ o, má dùn ní bus stop eléyìí tó wà ní under bridge, ó tún sanwó mi o, àwọn yìí ó tún jáwèé fún ọ o. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ok, àwọn ti bí ló jiyàn kó ẹ wá negotiate pẹ̀lú wọn, wọ́n fi ilẹ̀. Ó lè já wọn kọ́ ni wọ́n ó tún sọ operation míì, àwọn míì ni ó tún padà já àwọn èèyàn míì gbé, torí pé wọ́n ti wá pọ̀ ju ní ìjọba òfin àmọ́ ta la fẹ́ bá sọ̀rọ̀ gan mọ́. Wọ́n kọ̀, wọn ò parapọ̀. Ó túmọ̀ sí pé business ní kálukú fi ń ṣe. Ọ̀rọ̀ pọ̀ tá à ń máa sọ. Okay. Now, because you refused every attempt at peace, we discussed with you how things should be handled, but you rejected it all. If you had cooperated, all this violence would have stopped. Now, okay, mbọ̀. Do you know why our complaints are ignored? Okay, yẹn ni comrade argue that authorities stopped listening because the terrorist group repeatedly rejected peace initiative. Gbogbo ìgbà tíjọba bá nawọ́ nawọ́ àlàáfíà páwọn fẹ́ bá yín dùnádùrà kẹ́ ẹ sinmi gbogbo wàhálà yìí, lóòótọ́ ìjọba náà ló mú wá, àwọn ìjọba ìpínlẹ̀ Kaduna nkankan ló mú wàhálà wá. Ó wá béèrè pé ǹjọ́ ọmọ ìdí tá a fi gba gbogbo àwọn ọ̀rọ̀ yín gbọ́? Ó ní because you refuse every attempt at peace. We discussed with you how things should be handled, but you rejected it all. If you had cooperated, all this violence would have stopped. Ǹjẹ́ àwọn náà ṣe nǹkan tíjọba sọ kí wọ́n para wọn pọ̀ sọ́nà kan, kíjọba ó ṣètù wọn lẹ́ẹ̀kan náà, kégbé oregbé kégbé oregbè, kí kálukú múṣẹ́ mẹ́ẹ̀ṣe, kí wọ́n yàgò, ẹ má bínú, kí wọ́n yàgò fún jàǹdùkú? Wá ní Maha, however, returned to complaints over seized cattle and the arrest of one of his associates identified as Aminu. Wọ́n arrest kan náà àwọn alátẹ̀lé ẹ̀. He said, and I quote, "Tell me, for God's sake, why were Aminu and my livestock seized? On what grounds?" Ṣé ẹ ti rí ilé ayé báyìí? Ìjọba ló gba màálù, ìjọba ló arrest Aminu. Àwọn aráàlú wọn ń dojú kọ, aráàlú wọn ń jí gbé, aráàlú wọn ń gbowó lọ́wọ́ ẹ̀, aráàlú wọn ń ṣekú pa. He said, and I quote, "I asked repeatedly, but nobody will answer me. They arrested my boys too. I swear by God, If Aminu is not released, then only God knows what will happen. Nítorí èèyàn kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá lọ. Even if they soldiers, I am not afraid. I have already crossed the point. Let them come if they want. The comrade again him that God will judge his actions. Don't you think God is displeased with what you are doing? God is not happy with these actions. Àánà ló ń sọ̀rọ̀, but okay, kọ́ yẹn ló sọ̀rọ̀, but Maha dismissed the warning. He said, and I quote, "God is displeased? Who created me? God. And the people I fight, who created them? God. Everything is in God's hands. I was wrong. If I'm the one in the wrong, may God punish me. If they wrong me, may God punish me. May God give me justice." He then threatened to carry out widespread attacks during the farming season if his demands were not met. Pé àsìkò òjò láwà yìí o, èmi ò ní fẹ́ nìkankan láǹfààní láti lọ sóko, láti dáko débi pé wọ́n sọ̀gbìn, débi pé wọ́n kórè oko wọn délé, àyàfi tán bá tó ṣe nǹkan tí mo fẹ́. He added, "But if my cattle are not returned, I swear these local governments will never know peace during farming season. I no longer care about conflict or chaos." The conversation later took a disturbing spiritual turn as the comrade continued urging repentance. He said, and I quote, "What I'm trying to do is advise you to fear the God who created you." Maha shot back, "Fear God? Question mark. Then why were my boys arrested? Why was my property seized? Explain that to me first." When the comrades reminded him about seeking God's mercy, Maha rejected the appeal entirely. "Forget that nonsense. God's mercy is not nonsense." Ìyẹn sọ pé God mercy is not nonsense. "Mercy? I ran away from mercy long ago," Maha replied. So you don't want God mercy?" "No, I don't. Go and tell God I said so," Maha answered coldly. The comrade replied, and I quote, "God is with both you and me. He sees everything we do." Maha continued, "Mercy is not in human hands. It is in God's hands. Everyone will eventually die. Maybe the person you see as hardened criminal today may still be better before God than others." Mentality irọ́ nìyẹn. Pé bọ́yá ẹni tó bá ṣe àìdá lónìí, ẹni tó fẹ̀mí àwọn èèyàn ṣòfò lónìí, ẹni tó jẹ́ àwọn èèyàn gbégbá ransom lónìí, yóò rojú rere Ọlọ́run. Kò sójú rere Ọlọ́run kankan tí ẹni bẹ́ẹ̀ fẹ́ rí láéláé o. Má fọkàn sí táwọn pásítọ̀ àtàwọn wòlíì èké ti sọ fún ọ sẹ́yìn ń pé bẹ́ẹ̀ èèyàn bá ti ń ṣẹ̀ látọdúnmọdún, bọ́ bá wá ronú pìwàdà ń jọ kan, gbogbo ẹ̀ṣẹ̀ láti foríjìn. Bàbá ńlá arọ́ ni o. Kò sí ti ń jẹ́ foríjìn ẹ̀ṣẹ̀ fúnrú bẹ́ẹ̀. I mean, ó ti pọ̀ ọmọ ọlọ́mọ lẹ́kún jayé sẹ́yìn, ó ti fẹ̀mí àwọn èèyàn ṣòfò léraléra láìmọye ìgbà, ó wá lọ tọrọ àforíjìn, Ọlọ́run dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Ó ti wá ní lọ́kàn wípé Ọlọ́run ti forí ẹ̀ṣẹ̀ jì ọ́. Nonsense ni o. Rádàdà náà kà fọ́nù Bíbélì tó bá gbọ̀n. Kò sí ti ń jẹ́ foríjì irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ, ó mú mi sí pẹ̀lú ògo Ọlọ́run. Kò dẹ̀ sí dáríjì kankan fúru ẹni bẹ́ẹ̀. Kò síbi tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan kan o. Pé o free láti ń sọ pé bí èèyàn bá ti ń pààyàn lọ́jọ́ tó pẹ́, tó bá kọ̀lá tó máa jáde láyé, tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹni tó kú ló kú gbé. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. N tó ń fáwọn èèyàn ní God láti máa dẹ́ṣẹ̀ síwájú àti síwájú sínú, láti máa ṣiṣẹ́ láabi síwájú àti síwájú sínú yẹn. Ok, ó dẹ̀ ti sọ fún mi pé èèyàn kọ́ ni máa ń ṣàánú èèyàn, Ọlọ́run ni máa ń ṣàánú ẹ̀dá. The comrade then appealed emotionally for the terrorist leader to repent. He said, and I quote, "We are all sinners. Yes, but I want you to enter paradise. I want you saved, even if I myself end up in hell." Comrade yẹn ní sọ bẹ́ẹ̀. Ẹ yé tanra yín, ẹ jẹ́ ayé tanra wa. Mo fẹ́ kó wọnú ọ̀run rere. Àwọn tí wọ́n dédé wọ̀lú tí wọ́n ń pa àwọn èèyàn anyhow, ṣé wọ́n ronú kan nípa ọ̀run rere? Ṣé wọ́n ronú pa àlìjánà onídẹ̀ra? Kí náà mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ń tọ́ wà lójú ọ̀nà láti dé àlùjánà ni pé o gbọ́dọ̀ gbẹ̀mí èèyàn rẹpẹtẹ, o?
Gbọ́dọ̀ wọnú ìlú kan, káriwo ẹkún, káriwo ọ̀fọ̀ ó ti sọ ń bẹ̀, kó déédéé máa pa àwọn aláìṣẹ̀, kó nítorí pé gọ́ọ̀mẹ̀ntì fìyà kan jẹ́ ọ́ àbí wọ́n gba nǹkan ní ẹ. Ó ṣe fèsì gọ́ọ̀mẹ̀ntì tó gba nǹkan ní ẹ wáyé pípa àwọn èèyàn. Bọ́ bá tiẹ̀ sì mú wọn ń gbèkùn tọ́wá ní ọ̀dà o, ẹ fà àwọn nǹkan ní ìmílẹ̀ o, wọ́n yọ̀ǹda ẹ̀wọ̀n tẹ́ ẹ kó, ẹ bá ń kó wọn síbi báyìí, eléyìí ń jọ̀rọ̀. So now, Maha softened briefly, replying, "No, I don't say that. May both of us receive God's mercy." Bó bá fẹ́ receive God's mercy, release àwọn tó kó yìí, jẹ́ káwọn gangan ráàánú tiẹ̀ gbà, then ìwọ náà máa ráàánú Ọlọ́run gbà. The government link figure continue pleading with him to stop ìpànìyàn. He said, and I quote, "I swear, if you report today and stop this ìpànìyàn so people can live peacefully, then whatever judgment God gives me, I will accept it gladly." But Maha insisted the violence will continue unless his demands were met. He said, and I quote, "You see, you blame me, but I also blame you. Nobody else can stop this except me, and I can also choose to stop it. But on the government side, you people cannot stop anything." Now, n tó ń gbìyànjú àti sọ fún wa nípò ń fúnra lára wọn ló lè mú ìpànìyàn, ìjínigbé yìí wá sópin fúnra wọn. Kì í ṣe gbogbo agídí àsáréká ìhàlẹ̀ táwọn ìjọba ń ṣe káàkiri wọn sẹ́ẹ̀rí pa àti wọ́ awọ̀rọ̀ ẹ̀ bí ẹkún apọkọ jẹ́. Iléeṣẹ́ ológun fúnra wọn, wọ́n ń salami fájínigbé, wọ́n ń salami fápààyàn. Àwọn aráàlú fúnra wọn, wọ́n ń salami fápààyàn. Àti ẹ̀mọ́ tàwọn aráàlú pé àwọn ò ní choice because wọn ò lè gbélé wọn kúrò ńbẹ̀. Kó o sọ fún atán bá ti wá o, bí wọn ò bá sọ fún àwọn nọ́mbà wa padà fàbọ̀ bá lórí. Now, but the government side, you people cannot stop anything. If they truly want this conflict resolved, then my complaint is simple: release my boys and my property. Eléyìí náà ò yẹ kó nira fún ìjọba láti ṣe. Ẹ fa àwọn èèyàn rẹ̀ lẹ̀. Mélòó ni wọ́n? Wọ́n tó 10, wọn tó 100. Ẹ fa àwọn màálù rẹ̀ sílẹ̀. Bí ebi màálù bá ń pa, wọ́n ń ta màálù ń bòmí, ẹ lọ́ọ́ ra ń bòmí náà. Now, the comrade proposed negotiations only after attack ceased. Bẹ́ẹ̀ bá fẹ́ ká sọ̀rọ̀ nítùbí nùbí, káwọ́ náà àbáyọ sí gbogbo rògbòdìyàn yìí, ẹ kọ́kọ́ sinmi ìfẹ̀mí èèyàn ṣòfò náà. Stop the killings first, then discussions and negotiation can happen properly. Maha, however, accused security agencies of escalating the crisis despite previous discussions. He said, and I quote, "But shortly after your agents arrested them, another attack happened before even 9 days had passed." The comrade explained that recent military operations were triggered by the death of former General Rabe Abubakar, held captive by Maha's group. Ó túmọ̀ sí pé àwọn group ẹ̀ náà ló mú wọn. Lóòótọ́, wọ́n lè mọ́ ní lọ́kàn láti pẹ́ níyẹn, ṣùgbọ́n níyẹn kú mọ́ wọn lọ́wọ́ látàrí ìjìyà tó rí ní camp wọn. Sọ wá nídìí nìyẹn táwọn security agent tán tó fi kọlù wọ́n. He said, and I quote, "The reason for all these operations is because of the old man who kpai in your custody after we asked you to hand him over and you refused." Ó túmọ̀ sí pé wọ́n dá wọn mọ̀, àwọn security agents gan dá wọn mọ̀. Ẹnìkan ti sọ́rí wípé ìjọba mọ gbogbo àwọn onísùnmọ̀mí, ó dán dẹ̀ morúkọ wọn. Ńgbà tán ti jí wọn gbé ni wọ́n ti pè. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹni tó jẹ́ bàbá ìsàlẹ̀ fáwọn olè, ó ń fìbọn rent fún wọn, ń bá wọn gbàbọn sọ́dọ̀, ń bá wọn gbowó sọ́dọ̀, ń bá wọn save owó sí báǹkì, ń bá wọn gbowó láti báǹkì, ń yá wọn láṣọ. Ó ti wá ní group by group. Àwọn eléyìí, fóònù làwọn ń já gbà. Àwọn eléyìí, owó làwọn ń gbà. Àwọn eléyìí, mọ́tò làwọn ń gbà. Àwọn eléyìí, àwọn ń lọ fọ́lé ni. Ó ti ní gbogbo wọn group by group. Bẹ́ẹ̀ bá wá lẹ́ sọ nǹkan nù ládùúgbò bẹ́ẹ̀, kí lẹ́ sọnù náà? Fóònù wọ́n yọ lápò yín àbí? Ok, ẹ má worry, mo ti mọ àwọn tó máa iṣẹ́ yẹn. Yóò pè wọ́n ẹ̀ lóòkúnlé iṣẹ́ tó lọ sí lálẹ́ àná ní kínní, fóònù wo lẹ́gbàá ń bẹ̀?
Fóònù kan báyìí mà ní iPhone ní lóòótọ́, but ayé iPhone yẹn ti bàjẹ́ gan. Ẹ ok, mo wá o, máa yẹn ń para ni o ṣe lọ́dà bẹ́ẹ̀ ni pé fóònù ńlá kan lè gbà lọ́wọ́ ẹ o. Ẹ mo ti sọ pé kó padà lọ́la. Ṣé ẹ tí ì ta? Àá tí ì ta o. Ok, ẹ mú wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn onísùmọ̀mí àtàjínigbé yìí, àwọn sọ́jà mọ̀ wọ́n by names. Yes, so wọ́n mọ̀ páwọn ló ń sọ operation yẹn. Ìgbà tán ti mú Rabi Abubakar náà ti pè é pé ẹ fẹ́ ní ilẹ̀, wọn ò fi ilẹ̀ àlè filẹ̀. Ẹ sọ pé kán fi màálù wálẹ̀, torí màálù wọ́n pa odidi ọ̀gá àgbà nínú iṣẹ́ ológun. Alright, Maha defended himself by citing previous prisoner releases as proof that he was not entirely opposed to peace. He said, and I quote, "And you still feel justified talking like this? At least I once released captives voluntarily. That alone should prove I am not completely against peace." Mo sáà ti fàwọn èèyàn lẹ̀ láyọ̀ àtàláfíà rí tí n ò tiẹ̀ gbowó. Bó túmọ̀ sí pé mo fààyè lẹ̀ fún àjọsọyépọ̀. If I hadn't wanted peace, I swear I would never have released them. Ẹnìkan ṣoṣo lẹ́nu rẹ̀ tó ń dùn báyìí ní tó ń sọ with boldness pé òun kó àwọn èèyàn, òun fi wọ́n lẹ̀ láì kí sọ Ọlọ́run. Ọlọ́run ò sí ìsì ẹ̀mí wa kó tó release ẹ̀. Bí ọba sí ìsì ẹ̀, yóò sí ìsì ẹ̀ tán. Kọlọ́run ò fi kó máa sí ìsì ẹ̀mí wa kó fi threaten wa. Ẹnìkan ṣoṣo ó wá ń fi kó máa jí àwọn èèyàn bíi tiẹ̀ kó, ó fi ń threaten odidi orílẹ̀-èdè. Orí bákan bákan o. The comrade acknowledged the releases but urged him not to justify ìpànìyàn. He said, and I quote, "Thank you for that. Don't swear unnecessarily. Má búra lórí èké o. What I'm asking is not for you to forget Aminu or your cattle. I'm simply reminding you that the same God who created you also created Aminu, Nasiru, and the animals you are talking about. Fear that God." Maha reiterated his conditions for peace. He said, and I quote, "My issue is straightforward. If Aminu and my property are returned, and if there is no more betrayal, then I can continue embracing peace. To the best of my own understanding." Mo rò pé léyìí náà ò yẹ kó nira jù fúnjọba láti gbà láfíà láàyè kí wọ́n má fi ẹ̀mí àwọn èèyàn lù sínú ewu mọ́. Ọlọ́run ràn ìjọba lọ́wọ́ o. The comrade then denied allegations that the Katsina State government was responsible for the arrest or seizure of cattle. Ta ló wá gba àwọn ẹran ọ̀sìn ẹ̀? Ta ló arrest àwọn èèyàn rẹ̀? He said, and I quote, "I swear to God, I swear to you by God, the Katsina State government had absolutely, absolutely no role in the arrest of Aminu or the seizure of the cattle. I swear before God that the Katsina State government was not behind it." Can you imagine? Ẹnìkan ṣoṣo ńlá mú bí gbákejì Olódùmarè, tá a wá ń bọ bí Olódùmarè, tá à ń bọ bí òòṣà báyìí, àwa ń fọlọ́run búra fún un. Tíjọba ìpínlẹ̀ Katsina ọmọ nǹkan kan parẹ́ o, torí pé wọ́n arrest Aminu, wọ́n gba ẹran ọ̀sìn rẹ̀, ìlú òsinmi. Alright, but Maha insisted that authorities were secretly encouraging attacks. Ọ̀nà wo ni àwọn authorities fi ń encourage ìkọlù? "I swear the government itself is encouraging attacks," he alleged. The comrade denied the accusation and added, "No, these attacks affect all of Katsina State. The whole state suffers from this violence." Ìyẹn ni ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ tí arákùnrin ọ̀hún sọ lédè Haúsá. Àkàndá ọ̀rọ̀ Awíkonko kò ní sí àfikún tàbí àyọkúò nínú wọn bá àlàyé tí mo ti ṣeun. Ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ ló ń gbógun ti ìgbésùnmọ̀mí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí, ìjọba ìpínlẹ̀ ní ń dá sí wa lọ́rùn ni wọ́n wá ń kó gbogbo ẹ̀ sábẹ́ ìjọba àpapọ̀. Ìdí tó jórí bẹ́ẹ̀ rèé: lórílẹ̀‐èdè wa, pẹ̀lú system of government tá à ń lò, Ọwọ́ federal government ní security wà. Gbogbo ń tọrọ máa bòlú pátápátá, federal government ló ní. Bẹ̀rẹ̀ látòrí ọlọ́pàá, federal government ní. Civil defence, federal government ní. DSS, federal government ní. SSS, federal government ní. Sọ́jà, navy, air force àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, custom, immigration, federal government ní. Ìjọba àpapọ̀ ni ó pàṣẹ. But unfortunately, àwọn ológun tá a ní ní Nàìjíríà, wọn ò pọ̀ tó. A dẹ̀ lè blame wọn. Iye tíjọba ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wọ́n ń gbà, ìyẹn sì ń pọ̀ sí i lójoojúmọ́. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Government can do better, both state and federal government. You can do better. Ẹ jáwé sóbì lórí ètò ààbò. Ẹ má jẹ́ ká fẹ̀mí àwọn èèyàn ta káìtì o. Gómìnà Ṣèyí Mákindé, ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ tí wọ́n kó ní Ahoro Ìṣẹ̀lẹ̀ yìí, ẹ bá wa gba àwọn ọmọ yìí padà. Ẹ má jẹ́ àfàwọn ọmọ ọlọ́mọ sí negotiation, bóyá àsanwó àsanwó, àṣẹ tí wọ́n fẹ́, àṣẹ tí wọ́n fẹ́. Ẹ jẹ́ àfi wọ́n sípò ọmọ tá a bí tàbí ọmọ ọmọ wa. As far as I'm concerned, gbogbo àwọn ọmọ tí wọ́n kó láhoro Ìṣẹ̀lẹ̀ yìí, ọmọ ọmọ ni wọ́n jẹ́ sí Bọ́lá Ahmed Tinubu. Púpọ̀ nù wọn ló máa jẹ́ ọmọ ọmọ sí Ṣèyí Mákindé náà. So ẹ jẹ́ àfi wọ́n sípò ọmọ ọmọ wa tá a fẹ́ kí nǹkan kó ṣe, tá à ń try láti protect by all means. Ẹ jẹ́ á protect àwọn ọmọ yìí náà. Ó ti ń lọ lóṣù 2 nísìnyí tí wọ́n ti kó lábẹ́ ìyá, wọ́n ti kó lábẹ́ bàbá, wọ́n ti kó lábẹ́ ẹbí wọn. Àwọn ìyàwó yìí, wọ́n ti kó lábẹ́ ọkọ wọn. Bó ni wọ́n ṣe máa rí lónìí? Ṣé wọ́n yàjá jẹ? Ṣé wọ́n yé ìrábùsán ńgbà tá a bá padà rí wọn padà? Ọlọ́run ṣe wọ́n ní rere o. Ààbò Olódùmarè yóò dájú lórí gbogbo wa o.